Inú zamani tá a wà báyìí ọgbà bẹ́ẹ̀, bó ṣe lè wù kọ́ jẹ́ wòlíì tó, kọ́ ọmọ làṣọ tó dáadáa, kọ́ ọmọ rìnrìn kí wọ́n rí bọ́lọ̀ ń ṣàánú eléyìí náà, kò sí tó lè ní èèyàn díẹ̀ ní ọgbà wo. Owó dáa ká wá owó láyé, owó ẹ̀jẹ̀ ní ká má wà, owó àràmù ní ká má wà. Owó pàtàkì púpọ̀, àmẹ́ni tó wá lówó kọ́mọ̀ kọ́mọ̀ fún àwọn kan láyé tó jẹ́ pé wọ́n lọ sọ wọ́n di lórí ibú. Owó sọ àwọn kan di lórí ire, owó sọ àwọn kan di lórí ibú. Àfọ onímọ̀ kọ́mọ́tò làrírí, ó ròyìn owó lọ́nà méjì. Ó ròyìn owó títí bí owó dáadé. Owó ní sọ̀yàn di pàtàkì láwùjọ. Respect tẹ̀yìn ò deserve ara yóò fún yàn. Security, àlàáfíà yóò bẹ̀rẹ̀ sí wà. Nítọ́pọ̀ èèyàn ò lè rí, yóò dàbí ẹni pé gbogbo ẹ̀ ti súnmọ́ tó wọ́n bá bẹ̀. Nítàwọn èèyàn lé kí wọ́n mọ̀ wá fún wọn ní kí mùsùlùmí olówó kò sí tó kù. Ọwọ́ àròyìn owó títí ó ní láwùlà túkọ̀ làkúlùtújà làtúkọ̀ dọ̀rọ̀ fún tí ò bá sí pọ̀ ń bẹ̀rù Ọlọ́run ni owó ọba sọ pé lẹ́yìn Ọlọ́run owó lọ́kàn. Ó sọ lọ bẹ́ẹ̀, ó tó wá dó ti kejì bí wájà àyìn, ó tó wá sáré mu wá tabali tọ́ níbi dúnìyẹ bàbá ìyá ẹ̀yà sí bàbá.
ما يستفيق كرامة بيا وفرد زبابا.
Tabali tọ́ níbi.
Tabali tọ́
Ó ní kó bàjẹ́ fẹ́ni tó lówó láyé tó wọ ayé mọ́yà.
Sàlẹ̀ àṣìbábà.
Tí wàá ní owó bí ẹni kówó gangan lọ́lọ́run.
ما يستفيق كرامة بيا وفرد زبابا.
Wọ́n
ولو
lè má yẹ̀rọ
سبابا.
Wàláwù dára
لكفاه لما يروم سبابا.
Ara kí ni ìpè ní owó tẹ ní bó ṣe pọ̀ tó yìí? Chẹ́ǹjì lọ́jẹ́ nínú owó àwọn ọmọ tí ń gbá bọ́ọ̀lù. Gbówó tẹ ní bó ṣe pọ̀ tó yìí. Chẹ́ǹjì lọ́jẹ́ nínú owó àwọn ọmọ tí ń kọ́ hip hop. Àmọ́ kí ló dé owó tí yán lálùbáríkà? Ẹ̀yin mọ Ọlọ́run ní àwọn ọmọ Ọlọ́run. Ẹ̀yin náà sójú ọ̀nà tọ́lọ́run, àlùbáríkà owó tí yìí. Torí gbogbo bá a ṣe láyé, á dà gbogbo owó yìí lẹ̀ dọ́kà. Káwọ́ ẹ̀yìn tá à ní rẹ́ nìkan mọ́. Àfi ká tètè máa ná sójú ọ̀nà tọ́lọ́. Ká máa ná bíi pé àṣìṣe owó yẹn. Nínú ẹni ó lówó jù láyé, nínú ẹni ó ṣe dáadáa láyé, tí wọ́n bá ń kọ̀ tán ta ló lówó jù láyé, kí ló dé tẹ́ ń dárúkọ Mansa Kankan Musa of Mali? Àwọn kan ti lówó jùlọ, Ọlọ́run dáwọ́ bo owó tí wọ́n kọjá káráyé ọmọ owó wọn lówó. Mansa Kankan Musa, ájì ẹyọ kan tó ṣe bí ájì 1,000 ni. Ó kó èèyàn 7,000 lọ ájì òun nìkan. 1,000 èèyàn ni wọ́n forí góòlù, wọ́n rú góòlù wọ ìlú Mẹ̀dínà. Mansa Kankan Musa ló jẹ́ kí àgbogbo wa yìí ká di mùsùlùmí, torí ọlá owó rẹ̀ ló fi pa Islam wọ ilẹ̀ Yorùbá ní early 13th century. Kí ló wá dé Elon Musk tó wá lówó lónìí, tówó rẹ̀ ti wọ trillion dollars, trillion dollars, tẹ wá ní kò tó lówó tó Mansa Kankan Musa? Kí ló fà? Òun náwó sójú ọ̀nà tọ́lọ́, Ọlọ́run á bá ta àlùbáríkà gbogbo rẹ̀. Harun Rashid, ọjọ́ ti lọ, á sì kírun. Nínú olówó ayé ni Harun Rashid wà. Ọjọba lọ́mọ ọdún 9 ló fi jọba. Wọ́n bá manage ìjọba rẹ̀ tó fi jọba 19 years. Hasi bun Bariyaya òní regent tó bá manage ìjọba rẹ̀ kó tó wá di olórí gbogbo mùsùlùmí ayé. Owó ń bẹ, ọlá ń bẹ. Ọwọ́ àtijọ́ kan ó ń kọjá lọ, ló wá rí bàálù almajinun, ìyẹn sùn sí sẹ́mẹ́ntì.
Ibi wọ́n ń sin òkú sí, ọlọ́sùn sáàrin rẹ̀. Harun Rashid wa ń kọjá lọ pẹ̀lú ọlá, àwọn èèyàn pọ̀ lẹ́yìn bìbà tí wọ́n ń sin kábíyèsí. Ló wá tajú kan, ó ní ta lẹni tó takò fún ẹ̀sìn, torí sẹ̀ríyà gbà wá láyè ká lọ sùn sí símẹ́ǹtì. Ta ló takò fún ẹ̀sìn tó lọ sùn sí símẹ́ǹtì? Wọ́n lọ́kùnrin wèrè tí máa sọ̀rọ̀ ọgbọ́n yẹn. Ó ní ta ni? Wọ́n ní bàálù al-Majnun. Ó yẹ lọ pè wá fún mi. Ní ẹ bá pè é dé, ó ní máa bá aluka ya Majnun, kí ló kọ ìwé ìwọ wèrè ọ̀nà sọ sáà ní símẹ́ǹtì? Ó bẹ̀rẹ̀ sí bínú sọ̀rọ̀. Bàálù Majnun ló ṣe bí ìgbà tọrọ yẹn dùn. Ó kàn béèrè ní sẹ́wọ̀n lè máa lọ bá? Ó ní kó ẹ̀kọ́ bí lọ́ba sáré gorí igi lọ. Ọwọ́ adórí igi ló wá ń pariwo, ya Harun Rashid, ya Majnun haqqan.
Allah.
Mo pèrè Harun Rashid, mo pèrè wèrè òdodo.
Odidi ọba.
Ah, Harun Rashid sọ.
Wèrè gangan.
Ọwọ́ ń bá sọ̀rọ̀ látòrí igi. Ó ní kí ni mo ṣe tí mo fi já wèrè òdodo? Ó ní ta ni wèrè nínú èmi àti ẹ? Èmi mọ ilé tí ọ̀kan yìí mi pé bẹ́ẹ̀ ni màá sùn kàn yìí, mo lọ sùn síbẹ̀. Ilé tí kìí ṣe ilé tiẹ̀ tí wọ́n fi góòlì kọ́ ni wọ́n ń gbé. Ta ni wèrè? Sẹ́ni tó mọ ilé ẹ̀ ni àbẹ́ni tí ò mọ ilé ẹ̀?
Allah.
Harun Rashid di orí kodò, mi bọ́ lójú ẹ̀. Ó ní sídìní ya bàálù tó sọ díẹ̀ fún mi, ṣe wáàsí fún mi bàálù. Bàálù wá ṣe wáàsí fún Harun Rashid, ó wá sun ẹkún fún odidi ọjọ́ 3.
Allah.
Ìgbà tó yá, Harun Rashid wá sick. Ó wá ní wọ́n mú òun, wọ́n mú rìn ní kẹ̀jẹ́ kẹ̀jẹ́. Ó ní gbogbo bí góòlù owó àwọn fẹ́ rí. Wọ́n mú débẹ̀, ó wo gbogbo góòlù yẹn lọ, ó kú bẹ̀. Ó ní bí ẹkẹ́sìn mi sí ẹjẹ́ débẹ̀. Wọ́n mú débẹ̀, ó wo gbogbo ẹ̀, ó mérí, ó kú bẹ̀. Ó ní gbogbo ilé tí mo kọ́ ẹjẹ́ rí ìwé ẹ̀. Wọ́n kó gbogbo ẹ̀ lé lọ́wọ́, ó wò ó mérí. Ọwọ́ atẹ́wọ́ sí sánmà. Ó ní yá man la yazulu mulkuhu, irham man qad zala mulkuhu.
Allah.
Mo pèrè Ọlọ́run tọ́lá rẹ̀ ò ní tán gbà kan, ṣàánú ẹni tọ́lá rẹ̀ ti tán báyìí. Tọrọ mọ̀ pé àìsàn kú lòún ṣe. Gbogbo ń tá a bá ní ẹgbẹ́ àfidájọ́, gbogbo rẹ tẹ́ǹkẹ́ wà bí ọlọ́sẹ̀ láyé, kò sí lè tó kó orúkọ rẹ bàjẹ́ tó ná sí ẹ̀sìn lọ. Ó ṣe dáadáa fún ìlú, ó ṣe dáadáa fún society. Àmọ́ láti MKO Abíọ́lá ti lọ, àti ìrí olówó kan lẹ̀ Yorùbá tó ti sọ̀rọ̀ dẹ́rú ẹ̀wọ̀n. Gómìnà gbogbo ọmọ ìmáàmù lẹ̀ Yorùbá pátá, ẹ lọ ra mọ́tò tuntun tuntun tí kìí ṣe tó kọ̀kọ̀ tí a rọra ẹ jẹ́ gbogbo ìmáàmù ọmọ wa gbé. Òun jẹ́ ọmọ iye mọ́sálásí tọ́kọ́ kó tó kù láyé. Síbẹ̀ ó ṣe é ṣe kó jẹ́ kọ́nà ń fẹ́ kó wà ní Jánnà ló fi jẹ́ kó kú síbi ó kú sí yẹn.
Allah.
Bóyá àwọn ẹ̀ṣẹ̀ kan ti ṣẹ̀ tọ́lọ̀ ò fẹ́ forí ẹ̀jẹ̀ kó tó kù láyé, lọ́lọ́run fi ní jẹ́ ìyà díẹ̀ kó wá pàdé ní ọlọ́pẹ́ láàárín. Àrí àdínì kájájọ kásìkò lọ̀rọ̀ ayé jẹ́.
Ọ̀rọ̀ ayé jẹ́.
Kájájọ nígbà àdọ́run.
Lásìkò. Láàdọ́rùn.
Ìdájọ́ nílé ayé o, bó lọ́rùn wa sábà mọ̀.
Kádájọ́ lásìkò ọ̀rọ̀ ayé jẹ́. Kádájọ́ lásìkò ọ̀rọ̀ ayé jẹ́ o.
Kájájọ
Lásìkò ilé kúrò ní ìran ẹni ìdájọ́ nílé ayé o. Lọ́dọ̀ọ̀rùn àṣà lánàá. Kádájọ́ lásìkò ọ̀rọ̀ ayé jẹ́.
Ẹ̀yin olówó, tá a bá ń sọ̀rọ̀ ọ̀pẹ́ ìnáwó fọlọ́run. Kúránì wa ti dárí kúrò bá hakọ̀ o. Àwọn tí wọ́n súnmọ́ ẹni kọ́ ọkọ́ sòrò fún. Aláwo di olówó tó lówó tó wọ́ ọ̀mọ̀ lára ìyàwó ẹ̀.
Allah.
Aláwo di olówó tó lówó tí ò fáwọn ọmọ ẹ̀ ní best education.
Allah.
Aláwo di olówó tó lówó tádùúgbò rẹ̀ ọmọ tó lówó kan bẹ̀. Aláwo di olówó tó lówó tí mọ́sálásí rẹ̀ ọmọ tó ń bẹ láàárín àwọn.
Allah.
Ẹ náwó yín, ẹ fi tọ́jú ẹbí.
Ara ẹ̀ wá tọ́jú ẹ̀sìn.
Allah.
Tá a bá ń bẹ lọ́wọ́ ká jẹ́ kó wọ́pọ̀ sí àwọn àfáà aláwa àti sí àwọn mistake kan sẹ́yìn. Nígbà bá rí olówó láàrin wa, àwa yọ bílálàtì, àmọ́ wá fín ẹ̀yin olówó lóríire, ẹ̀yin olówó kíní kan yìí. Àwọn ẹlẹ́sìn tọ̀hún, àwọn dẹ̀ ti tẹ́ red carpet sílẹ̀. Mùsùlùmí tó gbé lówó tó bá dà ní wọn, gbogbo àpọ́nlé ni wọ́n sì fún. Nígbà táwa gbàgbọ́ pé ní tó bá kànyàn lábùkù làáfàá gidi.
Allah.
Táàdì bá wí ẹ̀lọ́gbà nàbì.
Sallallahu alaihi wasallam.
Àwọn ẹ̀yà wa, ìyá àdínì lọ́tún lósì yẹn jókòó yìí, ta ló yẹ lápọ̀nlé tó wọn? Ká máa wá ṣe wá sí lẹ́yìn káfọ́ gbogbo ọ̀rọ̀ wọn, á gbọ́dọ̀ kàn wọ́n lábùkù. Àpọ́nlé lára ń fẹ́. Ààrẹ àdínì ti dẹni àpọ́nlé lọ́dọ̀ gbogbo àwọn àfáà, gbogbo bí a bá ti rí. A máa fọwọ́ méjèèjì gbé báyìí pẹ̀lú àpọ́nlé.
Allah.
Sànàbí ọmọ yìí kó lówó ọbẹ̀ ní Ìsìlámù ni kó tó tọrọ pé Allahumma a'izz dinaka bí ìsìlámì ahadin minal umara yìí. Ọlọ́run jẹ́ kan náà àwọn Umaru méjèèjì yìí yọ̀ǹda ọ̀kan fún mi kó tiẹ̀ gba Islam. Umar ibn Khattab olówó ni, aláyà ni, it's a very courageous man. Kò sí ogun tí ń bọ̀ tí ó lè face, owó sì kún bẹ́ẹ̀. Nígbà àbúrò káwọ́ dé ní Islam, Islam yàtọ̀. Ìjọ Islam tí ò bá sọ́wọ́ láàrin wọn, káwọn afáwọn múra sàdúrà. Ọ̀nà wọn ò tí kò tí túrú. Àwọn tí wọ́n ń pé á má wá owó, ká má gba owó, ẹ̀ mọ́ táwọn náà ń dánwò. Ẹ báwọn náà ń lọ lọ lárúbáwá lọ ya fọ́tò lọ gba 100 million. Àwọn ni wọ́n wàá sọ pé káwọn ọmọ gba owó, ó kálukú níbi títí ń gba tiẹ̀.
Allah.
Ètò ọ̀sẹ̀lẹ̀ níjẹ̀bú, inú mi dùn pé gbogbo yín rí àpẹẹlẹ tí Wàsíù Àyìndé fún mi torí pé mi wọ́ra mi lẹ̀. Mi wọ́ra mi lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ àtọ́. Mo dẹ̀ sọ ní gbangba pé mi ìdáwọ́ náírà mi lọ́wọ́ ẹ̀. Bọ́ bá fún mi, màá sọ fún pé kò fi sílẹ̀. Ẹnìkan gbowó lọ lárúbáwá, ọwọ́ ní kẹ́yìn àfọ́ ọmọ gbowó sàrà, ó náà kọ́kọ́ sọ̀kù tiẹ̀ náà. Àwọn àfáà ń ganú kiri, ó kálukú ní ganú, kò sẹ́ni tí kì í ganú.
Allah.
Mọ̀sán bí wáàsí kan tí mo ṣe níbi ọ̀sẹ̀ 2 sẹ́yìn, mo fi dáhùn babaláwo tó lóun dífá tí ń bú wa, tó ní ganu kàṣà ìganu. Àwọn àfáà adífá fún àwọn ganu kàṣà ìganu jílò òwúrọ̀ kùtùkùtù lánàá òfò kalẹ̀. Adífá níjọ́ tí wọ́n ń sìnkú àlúmọ̀tù sàdúà níjẹ̀bú òde, wọ́n lọ ganu kalẹ̀. Kò tí ì la èébú lọ. Àwọn àfáà àgbàlódé la dá wàhálà lẹ̀.
Allah.
Àwọn ajáde là ń ṣe pé ìpè kọ́ ló kàn. Bó ti pé wá fẹ́rẹ́fẹ́ lẹ́yìn ọ̀rọ̀ àdá ló fẹ́rẹ́fẹ́. Ló jẹ́ mi ọ̀dà ló pé ganu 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 akàṣà ìganu oríire kalẹ̀. Ó kálukú ló níbi tí ń ganu oríire tiẹ̀ sí. Wàsíù Àyìndé gan ó ń ganu sọ́dọ̀ Tinubu ni.
Gbanu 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 akàṣà ìgbà.
Tinubu gan òun náà ń ganu sọ́dọ̀ Ọlọ́run.
Gbanu gbanu gbanu.
Ganu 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 akàṣà ìganu oríire kalẹ̀.
Allah.
Pásọ̀ ganu ní chọ́ọ̀chì. Ganu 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 akàṣà ìganu. Ẹgbọ́n ní ganu ní chọ́ọ̀chì. Owó ọlọ́pẹ́ ń sọ pé ara mùlá ni.
Lórí gbogbo.
Owó bàṣà mùlá ni.
Lórí gbogbo.
Ìdámẹ́wàá mùlá ni. Owó òkòrò pásọ̀ mùlá ni. Owó òrìn àjò mùlá ni. Owó olúwa gbọ́wọ́lé ẹ mùlá ni.
Allah.
Ó kálukú lórí ibi títí gbà tiẹ̀.
وابتغ فيما آتاك الله
Àwọn àfáà tí wọn ò lẹ́kọ̀ọ́, àwọn ní ẹ̀kọ́ ẹ̀rẹ̀ bá wa, ní ẹ̀kọ́ ẹ̀rẹ̀ bá àwọn àfáà.
ولا تنس نصيبك
Èló ni wọ́n ń dà fún sàrà àgbà àfáà kan? Bá a ṣe jókòó yìí, bọ́lá ń bá ní apá 10 million ká máa tún pẹ́ fọlọ́. Pásítọ̀ ìyọ̀kan wà jáde, wọn à ní fún ní 10 million owó pé ọwọ́ àjíṣẹ́ Ọlọ́run kò pọ́sibú. Àwọn ilé wa bú àwa, kí ló dé? Èló làwa ń gbà? Chẹ́ńjì lówó tá ń gbà nínú tiwọn. Àbẹ́ni tí ó sì ẹbọ kàkà tí kagún láyà, tí ó sì orí màálù, tí ó sì orí ẹṣin. Gbogbo wa la níbi àti gbowó. Bíjà bá dé ló kù, ìjà ló dé lórí lòwe.
Tí owó ọ̀bá báàkì ẹ̀ á sọ̀rọ̀ kó tó gòkè. Wabtaghi fima ataka Allahu daral akhirah.
ولا تنس نصيبك من الدنيا وأحسن كما أحسن الله إليك ولا تبغ الفساد في الأرض إن الله لا يحب المفسدين.
Ààrẹ àdínì Aláàjì wa Júmọ̀ Kọ́láwọlé.
وابتغ فيما آتاك الله الدار الآخرة.
Wabtaghi fima ataka Allahu daral akhirah. We use what Almighty Allah has given to you, what Almighty Allah has done on you to acquire the hereafter wealth. Nítorí fún yín lẹ́yìn ẹlò ẹ̀fúnra ilé kìlámà, ẹ̀fúnra ilé àgbégbẹ̀. Owó ọ̀tàn, aṣọ ọ̀tàn, nítorí olówó bá ti lọ ní gbogbo nǹkan ti di ẹni ẹlẹ́. Àwọn tí wọ́n jogún owó ní sàkáàtì owó níwájú ọlọ́. Àwọn táwa sàkáàtì ẹ̀ nínú tẹ́ tá à lọ sójú ọ̀nà tọ̀nà. Ẹ̀ ń nà tẹ́lẹ̀ ni wọ́n rí ni wọ́n fi pè é. Ẹ̀ ń náwó sẹ́sìn lẹ́ fi pè mí náà lèmi náà dá yín lò. Bí n bá ṣe jihad mọ́ ọmọ bí tí ń ṣe jihad lọ.
Allah.
Èèyàn lè fẹ́ ìjòyè àdínì. Ọwọ́ ní wáàsí wáàsí. Ọwọ́ ní torí Ọlọ́run fi ṣe bí mi láì ní o. Ẹ gbà fọlọ́ ní o. À nítorí wọn bá fẹ́ fẹni tí ń gbálẹ̀ mọ́sálásí joyè, wọ́n gbà fọlọ́. Àmọ́ nítorí wọn bá fẹ́ ní owó bẹ lọ́wọ́ ìjòyè, 50-50.
ولا تنس نصيبك من الدنيا.
Èmi kò béèrè owó mọ́tò lọ́wọ́ ààrẹ, mo mọ tí mo rí làkàntì mi lánàá.
Àtìyàwó ààrẹ.
Àtìyàwó ààrẹ ìyá dáadáa.
Alájà mú kí á tún Adékúnlé.
Lójú ẹsẹ̀ mo sọ fáwọn ọmọ, mo ní mo rí àlá àti kàkà ń sèǹtẹ̀ wọ́n láàrin àdínní ni ẹ máa múra ẹ̀sùn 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 ẹ̀yà rà.
ولا تنس نصيبك من الدنيا.
Wọ́n lè fẹ́ràn owó láyé tó jáde kó wá wí.
ولا تنس نصيبك من الدنيا.
Ààrẹ àdínní náà tán sánà sí kàkà mi nà dúnìyà. Ẹ má torí pé ẹ fẹ́ wà ní àkhírà kẹ wá gbàgbé ojúṣe yín láyé. Ibi owó tí ń jáde ẹ gbọ́dọ̀ múra sí kọ́ máa pọ̀ sí i.
وأحسن كما أحسن الله إليك.
Má jẹ́ kẹ́nìkan ó ṣe wáàsí tí a kó bá ẹ, má jẹ́ wọ́n ṣe fún ẹ o. Ibi ò ti ń rówó múra sí i. Bẹ́ẹ̀ mi gan bá dẹnu ọ̀nà ilé rẹ nígbà tí bísínẹ́sì rẹ̀ lọ́wọ́ tó fẹ́ lọ sáì bísínẹ́sì láì sọ fún ọ tẹ́lẹ̀, ó sọ fún tọ̀hún ní pé àfa wa ẹ dákun, ibi àti rówó náà ni a ti pè é. Torí táìmù lówó tí ẹ bá lé ti sẹ́jú kan wó lè mí sí. Ẹ múra sẹ́sìn, ẹ múra sí bí owó ti jáde, ẹ múra sí àlàáfíà yín. Olówó tó bá lálàáfíà ní ọ̀pá owó. Ẹ wá tọ́jú ìyàwó, ẹ tọ́jú ọmọ bẹ́ẹ̀ sì tọ́jú wọn.
ولا تبغ الفساد في الأرض.
Wọ́n á tó kí fasada fil ardi. Ẹ má fòyà díìnì tẹ́ ẹ jẹ́ kẹ́ ẹ fi báyé jẹ o, ẹ fi báyé ṣe ni o, ẹ fi tẹ́sí sí ni o. Látẹ̀mí gbogbo tẹ́ ẹ bá ṣe ẹgbẹ́ ní táyé ọ̀nà sọ fún pé ó sì lólóyè àdínì lòun abẹ́rẹ́. Kírísítẹ́nì ó yẹ, traditionalist ó yẹ, ṣé bó olóòdò yẹ àdínì ni Ọlọ́run ní ṣe irú aburú bẹ́ẹ̀ lọ́la fún yín.
إن الله لا يحب المفسدين.
Olórí oríire tọ́lọ́ lè ṣe fún yàn láyé ní kéèyàn fẹ́ yàwó olóríire á ẹ wà kú oríire.
Allah.
Ìyàwó yín kún tó jẹ́ kí n débi báyìí. Owó nìkan kọ́, kò sí iye tó ẹ fẹ́ fún mi tẹ́mi náà wọ́n bù yàn. Wallahi láàzì. Báfà bá ti bá débi tí donate ń 2 million, 5 million lójú àgbo. Ọba débi tẹ́mi náà ti donate, kò sí etí lè donate. Àmọ́ mo wo orú ìyàwó tọ́lọ̀ fún yín. Ànábì ní ọ̀gá oore tó yẹ kéèyàn ọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run ní kọ́nà ń bóyá níyàwó alábàríkà. Mo wo ọjọ́ tíyàwó yín dààmú wá bá mi nìbàdàn. Mo wo táìtàn dé Ìbàdàn, mo wo táìtàn tó gbéra padà. Ṣé nítorí ọkọ náà ló lẹ wọ́n sáré kiri báyìí? Mo sọ fẹ́ àpọ́nlé fọ́kọ mi, mo fẹ́ oríire fọ́kọ mi. Níjọ́ mo ti mọ̀ yá ìtàn ti tẹ̀lé wa lọ hajj, wọ́n á pè mí rí pé ẹ ṣàdúrà fún mi, ẹ ṣàdúrà fọ́kọ mi. Bẹ́ẹ̀ bá ti wá ní ìyàwó bẹ́ẹ̀, kéèyàn gbà pé ní Ọlọ́run rántí mi ni.
Kéèyàn máa tọ́jú ẹ̀ lọ́sàn-án ayé, lóru ayé níparí. Wọ́n máa ń pòwe kan nílẹ̀ Yorùbá. Arákùnrin kan, ọdẹ ni, ọlọ́nu gbó lọ sọ̀rọ̀ àrí àti lóyìn bá lówó lọ tí ò bá mọ̀ ọ́n ná owó ni wọ́n ń pè ní ẹyẹ júbì fúnra. Owó a máa bẹ bí jẹ́, a máa bẹ̀ sí jẹ́, a máa bá yé èèyàn jẹ́ téèyàn ọba mọ̀ béèyàn sí ìtàn. Bí ṣètánì bá tẹ́ni síwájú ta olówó tó fẹ́ gbowó, olówó tètè fún ní o, kọ́ máa bá wèrè ẹ̀ lọ. Olówó kì í gbọ́n tán gbogbo ìgbà. Kólówó wá ní arìndínlẹ́ pè mí ni ẹ lọ ṣe ń tẹ́ ẹ bá ṣe, kò sí tí ó bàjẹ́ lára tọ́ọ̀gì yóò bá tọ́da jẹ́. Ntí sẹ̀tánì Bíbélì ní ẹ fún Késàrì ní Késàrì, ẹ fún Olúwa ní tiẹ̀, ẹ fún àwọn èso ayé, ẹ fún wọn tiwọn, ẹ sì fún àwọn ẹni Ọlọ́run ní tiwọn. Arákùnrin ló wọ ọdẹ lọ́wọ́ á rí ẹyẹ, ó bá kẹ́bàá ọ̀fẹ́ pa ẹyẹ. Nínú àlọ́ àlọ́ Yorùbá ni o, kò ṣẹlẹ̀ reality, ó bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ ètùmí o mọ̀. Ẹyẹ bá sọ̀rọ̀ bí èyí, ẹyẹ ní má pa mí o, tó o bá pa mí máa ṣe ẹ lóore. Oore kí ló sì fún mi? Ó máa sọ ẹ lóore. Mo lọ sílé, tó o bá ti mú òun délé àárọ̀, máa da àgbàdo sórí òrùlé lálẹ́ kí ọ̀sẹ̀ sí mọ́júmọ́. Èyí tí ìṣẹ̀ sí ẹni kó máa kó fún kó máa jẹ. Tó ń bá ti jẹ tán, òun ó máa yàgbẹ́ góòlù mọ́sùn kọ̀ọ̀kan fún ẹ lójoojúmọ́. Máa lọ ta. Ó sì bẹ́ẹ̀ ló tọ́ owó bá dé, lọ́lá bá dé, iyì bá dé, owó òjò, owó fà tí ò ṣiṣẹ́. Ọwọ́ ń lọ rìn àjò ọjọ́ kan, lọ́ba pé ìyàwó ẹ̀, òun lọ rìn àjò, bó ń tọ́jú ẹ̀ lé, máa dàgbà tó sókè lálẹ́, máa kó láàárọ̀, máa kó fún ọjọ́ 7 láàlú, máa bá ìgbẹ́ góòlù méje. Ọgbà àbọ̀ ọ̀gbọ́ olóògbọ́ mi ò bá yẹn fowó ṣeré o, onímọ̀ mọ̀ bẹ́ẹ̀. Níjọ́ tí wọ́n lẹ́yẹ ò ti yàgbẹ́ kankan mọ́. Ìgbà tó dé, gbogbo owó tó kó lọ ti náwó tán. Lọ́ba bí ìyàwó, ìyàwó níjọ́ ẹ̀ ti lọ, nǹkan kan ò ṣẹlẹ̀. Ó ní mo ti mọ̀ pé lórí ibú ni ìwọ mi. Ọ̀sáfẹ́ sọ̀ ní tó lù sí. Kò sówó tá àná lóde tá à ń lọ lọ́la. Ó ní gbà mí gbọ́ ọkọ mi, gbà mí gbọ́ bó ṣe rí nù. Bó ṣe yọ àdánù lọ́ba bẹ́yàwó ẹ̀ lọ. Lọ́ba kẹjọ dọ́dọ̀ ọba, ọlọ́run san yín lẹ́sàn dáadáa. Ìṣẹ́jú ló wọlé kọ́ọ̀rọ̀ ọ̀rọ̀ tó wà nínú ìṣẹ́jú 2. Lọ́ba kẹjọ dọ́dọ̀ ọba, ọba ní ẹ̀dájọ́ lẹ́yẹ lọ́ba fòkù ló bá sọ̀rọ̀. Oníjọ́ ti gbé mi délé ni mo ti sọ fún pé owó òun lẹ́yẹ túbi túnra. Ẹni ọba fi sùúrù lówó yọ gbádùn ayé. Ẹni tí ò bá ní sùúrù, tí ò mọ ibi tó yẹ kó náwó sí, yọ padà ṣẹ̀ṣẹ̀ kàn yìí. Ó ní kí ló dé tó kó gbogbo owó tó ní ilé tó lọ náà tàbí retí pé dandan ní kí n fún lómi tí ìbá fún lómi kọ. Ìyàwó rẹ̀ ò gbogbo òlù náà kò mọ̀ mí lò lọ́jọ́ dáhùn àpáyé ló sì jọ dáná kẹ́ pa òun náà. Òun bá tòun lọ, bẹ́ẹ̀ yẹn ọba ti mọ̀ òun lò, òun bá tòun lọ nù. Ẹyẹ túbí túnra ni wọ́n ń pè lówó. Ààrẹ àti owó yín ò ní tẹyẹ túbí túnra.
Àmín.
Ẹ gbòòrò náà tọ́jú alẹ́. Ẹ gbòòrò pẹ̀lú ẹ̀mí gígùn.
Àmín.
Ẹ gbòòrò pẹ̀lú àlàáfíà.
Àmín. Àmín.
Owó náà yóò pọ̀ tí ó ya mùrámọ̀ yín lọ́wọ́.
Àmín.
Àwọn ọmọ wa jù yín lọ lójú ẹ̀mí.
Àmín.
Lónìí tẹ́ ẹ di ẹ ìjòyè ààrẹ àdínì gbogbo ìgbàzádìní ní Ọ̀wọ̀, ní tilé tókó Ọ̀wọ̀ city, ní tilé tókó, láti ẹnu òní lọ, ẹ máa lọ sókè sínú orí.
Àmín.
Ẹ máa lọ sókè sínú Ẹ máa lọ sókè nínú àná.
Àmín. Àmín.
Àbí wọn ló ń bẹ ní ìwòye àná.
Ìwòye àná.
Ààrẹ àdínì, ìwọ ló tó ń bẹ ní ìwòye èmi.
Ìwòye ni o.
Mo fọlá Muhammad pẹ̀lú àmì ọba dààmú lọ́wọ́ àgbọ̀nà.
Àmì o, ọba dákúndẹ̀ wá, bó dọ́là, ọba dákúndẹ̀ wá, bó dọ́là o. Ọba dákúndẹ̀ wá, bó dọ́là. Ọba dákúndẹ̀ wá, bó dọ́là.
Request kan wá wà o. Bàbá ìmọ̀ọ́mù tí wọ́n fi wọ́n ju ìgbà sẹ́yìn ni bàbá ìmọ̀ọ́mù. Allahu Akbar.
Allah.
Àwọn èèyàn ti tẹ̀lé láago wọn lọ́kadà ní ìmọ̀ọ́mù lára àjọ tẹ̀ẹ̀dá fọ́nà ẹ̀kọ́ mọ́sálásì. Ẹ̀yin ọmọ tẹ́lẹ̀ nígbà wọn ti fi ní jóyè yìí, tó bá jẹ́ pàwọn Kírísítẹ̀nì ni, àwọn ni wọ́n máa sanwó ilé tí pásítọ̀ gbé, àwọn ni wọ́n máa sanwó lẹ́tà rẹ̀, àwọn ni wọ́n máa sanwó oṣù àwọn ọmọ rẹ̀. Pásítọ̀ wà débẹ̀, àní òní máa ti sọ nígbà orí ẹ̀ títì. Yàtọ̀ fún ìmáàmù tó ti kọ̀kadà lọ látàárọ̀ lórí ẹ̀ tí gbóná. Bẹ́ẹ̀ bá ní oṣù wá sí èpè ní ọmọ sẹ́ni gbogbo èèyàn tó rí gbóná. Ààrẹ àti ìmáàmù ní ìtìmọ́tò. Èsì torí ọmọ tutù nú ẹ̀, tátẹ́gùn ọmọ fẹ́ yẹ́. Nígbà tẹ́gùn bá fẹ́ jọ mí tí ìmáàmù ọ sọ pé Ọlọ́run, ìwọ ló ní kẹ́nìkan fara tẹ̀lé, má jẹ́ kára wù mí òun náà títí ayé.
Àmín.
Yàtọ̀ fún donation pé ẹ kò bá wọn tán mọ́sálásí kọ́, tìmáàmù lè ní sọ ọlọ́mọdé fún yín ṣe. Kí n gbé microphone sílẹ̀, ààrẹ àdínì, mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ lórí eléyìí tí mo wí. Ẹ bá ń fún microphone fún wọn tọwọ́ ẹ̀. Ẹ ṣe ṣàdéhùn, kò sí tọ́nà wò lè yanjú o. Ṣé ẹ ṣe bẹ́ẹ̀ fún ìmáàmù ẹ̀ka mọ̀bẹ̀yìn ni? Mo mọ̀ pé wà lọ́wọ́ Ọlọ́run. Àní ṣe é ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní ṣe bẹ́ẹ̀. Ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n gbọ́dọ̀ tóbi jọ̀mọ́. Ẹgbọ́dọ̀ tóbi jọ̀mọ́. Ẹgbọ́dọ̀ tóbi jọ̀mọ́.
Allahu Akbar.
Ìmáàmù wọn làwọn ó ṣe bẹ́ẹ̀. Àdéhùn ni wọ́n ṣe. Tó bá jẹ́ pàtó àkànlẹ̀ yìí náà ń ṣe fún ọ tẹ́lẹ̀, ẹ ṣàdúrà yìí di mẹ́wàá o.
Allah.
Kádéhùn yẹn ó lè tètè ṣẹ. Gbogbo wa táwa gbọ́ wá sí àdúrà wo pàkálẹ̀ rẹ̀.
Àmín.
Àní tọrọ jẹ, àní tọrọ.
Àmín.
Bó ṣe lè wù kíjọba yìí ó lé tó ara ó tẹ̀ wá nù.
Àmín.
Gbogbo wa jẹ́ ànàká sí ààrẹ àdínní àti alájà wa, ó kọ́ wọn lẹ́nu lórí.
Ní àtàlẹ́kùn.
Alájà wa Adékúnlé.
Lọ́wọ́ àmín.
Ẹ bá nàka sọ̀rọ̀ méjèèjì. Á kà Suratul Fatiha. Gbogbo àlùbáríkà ti bẹ́ lára Suratul Fatiha lọ́wọ́ bá ti dá fún yín.
Àmín.
Bí ẹ̀mí Fatiha.